Ẹ́kísódù orí 19. Lí oṣù kẹta tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì tán, lé ọjọ́ náà gan-an ni wọ́n dé ijù Sinai. Wọ́n ṣáà ti ṣí kúrò ní Réfídímù, wọ́n sì wá sí ijù Sinai, wọ́n sì dó sí ijù náà. Níbẹ̀ ní Ísírẹ́lì sì dó sí níwájú òkè náà. Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ. Olúwa sì kọ sí i láti òkè náà wá wípé, báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ti rí ohun tí mo ti ṣe sí àwọn ará Íjíbítì àti bí mo ti rù yín lé apá ìyẹ́ idì tí mo sì mú yín tọ̀ ara mi wá. Ǹjẹ́ nísinsìnyí bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ nítòótọ́, tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́, nígbà náà ni ẹ yóò jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ, nítorí gbogbo ayé ní ti èmi. Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlàáfíà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí lé ọ̀rọ̀ tí ìwọ ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì wá, ó sì ránṣẹ́ pé àwọn àgbà àwọn ènìyàn, ó sì fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí lélẹ̀ níwájú wọn tí Olúwa pa láṣẹ fún un. Gbogbo àwọn èèyàn náà sì jùmọ̀ dáhùn, wọ́n sì wí pé ohun gbogbo tí Olúwa wí lè àwa ó ṣe. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Olúwa lọ. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi tọ̀ ọ́ wá nínú àwọsánmọ̀ ṣíṣú, kí àwọn ènìyàn kí ó lè máa gbọ́ nígbà tí mo bá ń bá ọ sọ̀rọ̀, kí wọn kí ó sì máa gbà ọ́ gbọ́ pẹ̀lú láéláé. Mósè sì sọ ọ̀rọ̀ àwọn ènìyàn náà fún Olúwa. Olúwa sì wí fún Mósè pé, tọ̀ àwọn ènìyàn yìí lọ, kí o sì yà wọ́n sí mímọ́ lé òní àti lé ọ̀la, kí wọn kí ó sì fọ aṣọ wọn, kí wọn kí ó sì múra dé ijọ́ kẹta, nítorí ní ijọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀ sórí òkè Sinai lé ojú àwọn ènìyàn gbogbo. Kí ìwọ kí ó sì sa gbàrà fún àwọn ènìyàn yíká pé ẹ máa kíyèsí ara yín, kí ẹ má ṣe gun orí òkè lọ, kí ẹ má sì ṣe fọwọ́ ba etí rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ ba òkè náà, pípa ni nítòótọ́. Ọwọ́kọ́wọ́ kò gbọdọ̀ kàn án, bí kò ṣe pé kí a sọ ọ́ lé òkúta tàbí kí a gún un pa nítòótọ́. Ìbá ṣe ẹranko, ìbá ṣe ènìyàn, kì yóò là á. Nígbà tí ìpè bá dún, kí wọn kí ó gun òkè wá. Mósè sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá sọ́dọ̀ àwọn ènìyàn. Ó sì ya àwọn ènìyàn sí mímọ́, wọ́n sì fọ aṣọ wọn. Ó sì wí fún àwọn ènìyàn pé, ẹ múra de ijọ́ kẹta, kí ẹ má ṣe súnmọ́ aya yín. Ó sì ṣe lí òwúrọ̀ ijọ́ kẹta ní àrá àti mọ̀nàmọ́ná wà àti àwọsánmọ̀ ṣíṣú dúdú lórí òkè náà, àti ohùn ìpè náà sì ń dún kíkankíkan tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn tí ó wà ní ibùdó wárìrì. Mósè sì mú àwọn ènìyàn jáde láti ibùdó wá láti bá Ọlọ́run pàdé, wọ́n sì dúró sí ìhà ìsàlẹ̀ òkè náà. Òkè Sinai sì jẹ́ kìkì èéfín, nítorí tí Olúwa sọ̀kalẹ̀ sórí rẹ̀ nínú iná. Èéfín náà sì gòkè bí èéfín ìléru, gbogbo òkè náà sì mì tìtì. Ó sì ṣe tí ohùn ìpè sì dún, tí ó sì múlẹ̀ kìjikìji. Mósè sọ̀rọ̀, Ọlọ́run sì fi àrá dá a lé ohùn. Olúwa sì sọ̀kalẹ̀ wá sí òkè Sinai. Lórí òkè náà, Olúwa sì pè Mósè lórí òkè náà. Mósè sì gòkè lọ. Olúwa sì wí fún Mósè pé, sọ̀kalẹ̀, kìlọ̀ fún àwọn ènìyàn, kí wọn kí ó má bàa yà sọ́dọ̀ Olúwa láti bẹ̀ẹ́ wò, kí ọ̀pọ̀ kí ó má bàa ṣègbé nínú wọn. Sì jẹ́ kí àwọn àlùfáà pẹ̀lú tí ó súnmọ́ Olúwa kí ó ya ara wọn sí mímọ́, kí Olúwa kí ó má bàa kọlù wọ́n. Mósè sì wí fún Olúwa pé, àwọn ènìyàn kì yóò lè wá sórí òkè Sinai, nítorí tí ìwọ ti kìlọ̀ fún wa pé, sọ agbára yí òkè náà ká, kí o sì yà á sí mímọ́. Olúwa sì wí fún un pé, lọ, sọ̀kalẹ̀, kí ìwọ kí ó sì gòkè wá, ìwọ àti Árónì pẹ̀lú rẹ, ṣùgbọ́n kí àwọn àlùfáà àti àwọn ènìyàn kí ó má ṣe yà láti gòkè tọ̀ Olúwa wá, kí ó má bàa kọlù wọ́n. Bẹ́ẹ̀ ni Mósè sọ̀kalẹ̀ tọ̀ àwọn ènìyàn lọ, ó sì sọ̀rọ̀ fún wọn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí yẹn, gbà yín wa. Ọlọ́run, a gbàdúrà pé kí ẹ ṣàánú fún wa, kí ẹ farahàn wá, kí ẹ sì fún wa lóore ọ̀fẹ́ láti dúró tì yín, láti gbọ́ràn sí yín lẹ́nu àti láti ṣe gbogbo ìfẹ́ yín. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.